Ẹ̀yin tèmi, ó ga o, ó tún ṣẹlẹ̀ o. Bukky Jesse tún ti jáde o lórí awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tí ò tí ì dópin yìí o. Wọ́n ní àwọn àṣírí kọ̀ọ̀kan tó wá ti tú o, pé kí ló dé tí wọ́n ṣe wo àwọn ìwà kọ̀ọ̀kan tí ò bá ṣe pé kámẹ́rà ló gbà wọ́n lẹ̀. Bukky Jesse tó wá ti mẹ́nu bọ ọ̀rọ̀ Wàsíù Àyìndé o lórí ọ̀rọ̀ oyè Àwùjalẹ̀ tó ń jà sí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Bukky Jesse tó wá ṣe rẹpẹtẹ míì pé oyè Máyégún General yẹn gan, wọ́n ní Tinubu ló arrange oyè yìí fún Wàsíù Àyìndé lórí pé ó support party ẹ̀ lórí matter yẹn. Ṣe rí pé ọ̀rọ̀ yìí tí wàá ti ní bá ó ti ní bó, because àwọn èèyàn ti ń sọ up and down pé ó dàbí oyè Àwùjalẹ̀ yìí gan, Tinubu fẹ́ gbé fún Wàsíù, pé gbogbo táwọn èèyàn sọ yẹn, wọ́n kàn sọ sápò ara wọn ni. Ẹ wo, Bukky Jesse ti jáde o, ó ti yànnàná gbogbo àwọn ọ̀rọ̀, ó ti tú gbogbo àwọn àṣírí yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, ọ̀nà tí Wàsíù fẹ́ fi gbà jẹ oyè yẹn, pé ṣé ó bójú mu láti gba oyè ìdílé onídìílé láìsí inú ìdílé yẹn. Ẹ̀yin tèmi, ẹ wá nǹkan fìdílé, fìdílé nǹkan. This CrossBlog X TV, don't forget to subscribe, like and share. Ìyá gbọ́ ìkúnrẹ́rẹ́ àlàyé ìlẹ́nu Bukky Jesse.
Ṣe rí nǹkan tí ó ṣẹlẹ̀ lánàá tí VDM tó analyse yẹn? What VDM analyse about Adé, ah, ó dàbọ̀ tọ́ yín ta abájọ orú mú mi, ẹjẹ́ sáré lọ pa yín tà. Ṣé ẹ̀ ń gbọ́ mi? I'm using the video as well. I'm using the phone, sis. Ṣé ẹ̀ ń gbọ́ mi? What did you see the video of Adetoun that Baba VDM analyzed yesterday? Did you all see it? Immediately, I watched that video. I did not, what happened there did not sink into my head until when VDM analyzed that video. Ẹ̀rù ayé bà mí. Look at what Adetoun did, all of you. Adetoun was calling 999. Ẹ máa gbọ́, ẹ̀yin Naija, UK ló ń pè bí. We have laws here. Laws. That is why things are working in UK. It is not like your Nigeria, lawless Nigeria. Adetoun called 999. Immediately she called 999. Do you understand? Adetoun said the man was harassing him sexually. Now, this is my question. What if that man did not make that video? No, make it make sense. What if that man did not make that video? Ẹ sọ fún mi. Ẹ sọ fún mi now. Ṣé àwọn pé nǹkan tá à ń sọ ẹ̀kọ́ làwọn máa sọ? Because let me tell you something about UK. Especially regarding pé wọ́n molest èèyàn àbí gbogbo nǹkan tádé sọ ń sọ yẹn. UK, it is the lady's word against your word. UK ò fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní moment yẹn. So far tí UK heard sexual harassment, they will arrest the guy immediately. They will lock him up. Since I'm using both phones, they will lock him up. But thank God the guy was making a video. Now, that is not the bone of contention. The bone of contention is that what if the guy did not make a video? Wọ́n arrest bọ̀bọ́ yẹn lánàá, wọ́n á tì mọ́lé. Now, this is where I'm coming from. Kí ló fún wa láì tí a pé nǹkan tó ló ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà ó ṣẹlẹ̀ lóòótọ́? If Adetoun can publicly lie on somebody tí gbogbo wa rí pé kò fọwọ́ kàn án, ẹ sọ fún mi, kí ló ṣẹlẹ̀ lọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà táwọn kò sí ètò kan mi wá sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ń bí o? Mo kàn ń reference ni for you all to see how evil and manipulative these people can be. We are going into 2026. Ṣé ń gbọ́ mi? Anything they come to serve you on social media, ask for proof. Am I communicating? Ask for proof. Don't turn yourself to women supporting nonsense, women supporting evil. No, I'm asking you a question. What if the guy did not make a video yesterday? What would have become of him? Wọ́n á kọ́kọ́ lọ forúkọ ẹ̀ sí sex offender. Wọ́n á kọ́kọ́ lọ kó gbogbo àwọn ọmọ tó bá ń bá gbélé. No, it is in Nigeria that they mess they Anything about nonsense, àwọn pedophile, àwọn tó ń forceful entry yẹn, Naija ló ti ń get away with it. Ibi báyìí, ayé ẹ̀ máa bàjẹ́ ni. I am now asking, what if the guy did not make a video yesterday? Ṣe bá dé tó ń ṣe máa bá tiẹ̀ jẹ́ nìyẹn? Kò mà ní da fẹ́yìn abatẹnijẹ́ yìí o. Ẹ̀yin olórí burúkú, kò mà ní da fún yín o. Ìkà mà ní kẹ̀. Adétóun, you go explain tire. Wo bó ṣe rí orí jákujáku. That is for Adétóun. Please, especially my men, it can happen to women too. And you saw Adetoun yesterday. She was even the one that wanted to attack the guy. And she's the one saying sexual harassment. Ẹ ní kábàámọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lénìí. In whatever you do, please, if you know that the place is toxic or they can use anything you are doing there against you, make a video. Alternatively, if you know you cannot raise your phone where you are there, ṣé ń gbọ́ mi? If you think you cannot raise your phone where you are there, are you listening? Go and buy ẹ lọ ra Ray-Ban sunglass Meta. Go and buy Meta sunglass. Am I communicating? So that is that. Did you all watch? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ Wasiu Ayinde. Yeah. Let us talk about Wasiu Ayinde quickly. I don't really know about the Oye. I'm really hungry. If I don't finish today, I promise you I will come out on Friday or Saturday. I will come out. But let's quickly go down into it. I don't know about the Oye, yeah? So I'm not going to talk about the Oye. Okay, so I will use the voice recording, okay. But I noticed two things. Wasiu Ayinde, Ọlọ́run ti fún yín ní gbogbo nǹkan tẹ́ ń fẹ́ láyé yìí. Bí ṣe máa ń sọ, money intoxicate. Alhaji Wasiu believe pa wọ́n ti ní gbogbo nǹkan. Oyè yẹn dẹ̀ ló kù. Probably because I don't talk a lot. I saw this coming. I saw it coming. You remembered when ìgbà tó sọ pé wọ́n fi Wàsíù jẹ oyè wo lọ́kọ́kọ́ fi wọ́n jẹ yẹn, tọ́ba yẹn fi wọ́n jẹ kó tó kú yẹn, oyè wo ló fi Wàsíù jẹ yẹn náà? Ẹ jọ̀ọ́ rán mi létí. No, Adétóhùn is evil. Ṣebí ọkọ tó fẹ́ sílé lẹ́nìí, ṣebí ọkọ yẹn níyàwó lé, ó ní nǹkan tó fojú ọkọ yẹn, ọkọ tó fẹ́ tó bí ọmọ ẹ̀ fún yẹn, ó ní nǹkan tó fojú ìyàwó yẹn rí náà. Máa tó bímọ fún yẹn láwọn ọmọ náà, ṣe rí màá yẹn pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ni. Àló lórí burúkú ni gbogbo wọn. Ọkàn wá sórí íńtánẹ́ẹ̀tì wá ṣe òṣì fún yín ni. Ṣé ń gbọ́ mi? Akilẹ̀ Ìjẹ̀bú tó bá wọn ọkàn má kilẹ̀. Èèyàn kan sọ pé Búkì Elégùṣì, Ọlọ́run gógó yẹn ẹ̀ gbádùn. Máyégún, thank you. When I saw, ṣe rí ìgbà tí mo gbọ́ pé wọ́n ní wọ́n fún Wàsíù lóye yẹn, I saw it coming. Mo sọ fún àbúrò mi, because my junior sister is my bestie. Bánu sọ má bèèyàn sọ. 2026, má sọ pé òun ní bestie o. I will keep on telling you. Bójára ta ló dá sí ẹ fi ṣe bestie, kò dédé dọ́kọ́ fọmọ ìyá ẹ̀ ṣe bestie o. Olórí burúkú ní 90% of àwọn ọmọ ìyá, àwọn ọmọ ìyá ọmọ bàbá yẹn o. Ẹ̀ tó bá fún ìpọ́jù sáfù èèyàn tó nífẹ̀ẹ́ tó dẹ̀ súnmọ́. Olórí ọmọ ọba akilẹ̀. When Wasiu got that title, I told my sister, mo sọ pé ìbá ẹ̀kọ́ ni Wasiu lọ o. Mo ní nǹkan tó oyè tó fi Wasiu jẹ yìí, mo ní game ni. It's just unfortunate pé mo kì í sọ̀rọ̀ síta kó tó ṣẹlẹ̀. I think for 2026, bó jẹ́ 10 minutes video mi màá máa sọ mẹ́. Ṣé ń gbọ́ mi? Mo ní game ni o. Mo ní wọ́n mọ̀ mọ̀ gbé Wasiu wọlé. Mo ní ibi tó ìfẹ́ fi ibi tí Wasiu yìí lọ́kọ́ nìyẹn o. Mo ní àyà ìlẹ́nu pọ́ máa fi Wasiu jẹ ọba. Tọ́ba Àjàbí òde bá wájà. Now my question to Wasiu is pé, Wasiu, kò sí nǹkan tẹ́ fẹ́ láyé tẹ́ ẹ̀ ní tọ́lọ́hun ò tí ì fi jọ yín lójú, tọ́lọ́hun ò tí ì fún yín.
Ó ti fún yín ní gbogbo nǹkan. Ṣé ń gbọ́ mi? Kí lẹ tún wá? Oyè Máyégún tẹjẹ náà, oyè ọba ni. Àbẹ́ẹ̀mọ̀ ni. Ìgbà kan tó fi yín jẹ Máyégún sà, allegedly lóhun òkè ni mo fi palẹ̀ wá sí òtí ẹ̀ lè arrest mi. Daddy mi ni wọ́n. A máa correct daddy wa. Mi ìpa allegedly. A máa correct daddy wa. Mi ìpè allegedly. Bóyá Wàsíù ló máa wá kù tó máa gbé mi lọ court. Káwá máa wò. Wàsíù tí ráyè yẹn. Wàsíù tó jẹ́ pé akágọ́ọ̀nù ni wọ́n. A wá lọ sanwó kóòtù fún kíni. A ní jẹ́ kó ó jẹ́ kó máa bú mi, jẹ́ kó máa bú mi, ebú ò kì í sọ. Anyway, ẹ jẹ́ ká máa sọ lọ. Wàsíù, kí lẹ tún fẹ́ tọ́lọ́hun ò fún yín? Kò sí nǹkan kan tẹ́ ẹ̀ tí ì jẹ. Gbogbo nǹkan lọ́lọ́run fi ṣe kẹ́yìn. Ẹ wá wo sùsùsù. Don't you know that is a slap on all ọmọ Ìjẹ̀bú Òde? Ẹlẹ́fẹ́ jọba Ìjẹ̀bú Òde. Ibo lẹ fẹ́ fi àwọn èèyàn tá ti ń gbórúkọ wọn látàyè Noah tán deserve oyè yẹn, ibo lẹ fẹ́ ká forúkọ wọn sí, Wàsíù? You shouldn't do that. President Tinubu ló work oyè tán fún yín yẹn náà, Máyégún yẹn. President Tinubu worked it for you. That was your number one gift for supporting his party, for supporting him. He spoke with Awujale and you were given that title. So the fact that the title is not yours then, I can tell you, I am not putting allegedly. No, because ó ṣú ọ̀pá ni, nǹkan tí mo mọ̀ ni. Ṣé mo pé satellite mi kò síbi tí ò dé? But I don't want to talk about it then because ṣé wọ́n ti wọ́n fẹ́ jàjà yẹn náà gbà yẹn, wọ́n pa mọ́lẹ̀ ni. Because Awujale is a well-respected man in the society. He mingles with anybody in Nigeria. Kò sẹ́ni tí ò lè pè tó máa dá lóhùn. Ṣé ń gbọ́ mi? Tinubu worked that thing tó fi fún wọn lóyè yẹn gbà yẹn. Wàsíù, kí lẹ tún wá? No, àwọn tó yè kàn, ṣé torí ìdílé wọn ò lówó ni? Ẹ̀yin ará Ìjẹ̀bú Òde, if Wàsíù should be Awùjalẹ̀ of Ìjẹ̀bú, ẹ̀yin náà ti dàwọn ará Èkìtì tó ń fi rice ta vote wọn. Abẹ́ ẹ̀gbọ́n mi ṣá, ẹ̀yin ará Ìjẹ̀bú Òde, èmi ò ṣará Ìjẹ̀bú Òde, Odò Ògbólú ni mummy mi, bàbá mi Ìlàjẹ. Ṣùgbọ́n ẹ̀yin ará Ìjẹ̀bú Òde, tí Wàsíù Peradventure tó bá jẹ oyè yẹn, ah, it is a big slap on all of you. The title is not for him. I can authoritatively tell you that. And let me tell you, ibi tí Wàsíù ti fi kọrin jọ yẹn, ó try yín wò ni. It's something they have been planning. Wọ́n ní kó lọ ju ọ̀gẹ̀dẹ̀ sí yín ni. Tẹ́ bá gbà tẹ́jẹ́, tẹ́ bá gbà tẹ́jẹ́, iyì kọ́kọ́ ò tún wọnú Ìjẹ̀bú Òde mọ́. Am I communicating? No, ẹ bá mi bí daddy mi, kí náà tún wá? Kí ló tún wá? Ẹ jọ, ẹ bá mi cut bíbà fún wọn. Ìgbà tó fẹ́ jẹ olórí akilẹ̀, wọ́n ní wọn ò ní kọrin mọ́. Ẹ jọ, tó bá wá jẹ Àwùjalẹ̀, ṣọ́ ìfẹ́ máa kọrin ni? Ẹ jọ, ṣé wọ́n ìfẹ́ máa kọrin ni? Ṣé ìbéèrè ò fàjà? Àbí mo lọ fẹ́ fi gbogbo àwọn band boys sí? Daddy mi, èèyàn alápọ̀nlé ní ẹ pọ́nra yín lé, ẹ foyè yẹn lẹ̀ sáwọn tó tọ́ fún. Àfọbàjẹ́ ló jẹ́ kọ́fẹ̀ yín jẹ, àbọ̀bàkú ló jẹ́ kọ́fì yín jẹ. Kẹwàá láwọn ìyẹ̀wù kọ́ máa gbẹ́jọ́ wá bá yín. DKY, that is my brother. Odò Ògbólú láti jọ wá. Ìyẹ̀wù ló jẹ́ kí daddy mi wà kọ́ máa gbẹ́jọ́ wá bá wọn. Ẹ ti mọ àwọn àgbà tó máa wà ní ìlú yẹn. Ibi tó ti jẹ́ ká máa rí Wàsíù nìyẹn. He has paid his dues. He has paid his price. Within the musicians, within the Fuji artists, not within the Eweso, Not within the Ijebu Odes. Within the Fuji artists, good, you have paid your dues. Within APC, you have paid your dues, but not in the land of Ijebu Ode. Justice for Ijebu Ode. Ṣé ń gbọ́ mi? Ẹ wá bá mi dì ẹ mú. Dádì mi Wàsíù. Ọ̀dọ̀ yín ló sì jẹ́ ká máa rárí kọ́ṣe, àwòkọ́ṣe. Nǹkan méjì kan ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀. Ẹ má ṣì mí gbọ́ o. Wọ́n ní kí n má rubbish Èkìtì. Mi rubbish Èkìtì. Ṣebí gbogbo alárí pé rice ni wọ́n fi gba vote Èkìtì ní 3 years ago. Mi rubbish nǹkan tó ṣẹlẹ̀ mo sọ. Mi ìjẹ́ bú yín ìbú àwọn Èkìtì kẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ mo sọ. Wọ́n fún wọn rice 1 kilo. Wọ́n dẹ̀ fi gba right wọn lọ́wọ́ wọn. Now, nǹkan kan ṣẹlẹ̀ ní last week. Ẹyọ kan ṣẹlẹ̀ ní, ó dàbí last week, méjèèjì ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi? Wàsíù, mo ìwà lórí ẹ̀ o. Ọmọge Ṣáídà ṣáì ṣáì. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, àní rírú ẹ̀ mọ́. Ọlọ́run, ọmọ ọ̀tá làwọn followers mi. Eléyìí tún sọ yèyé Bukky of Ìkàtẹ̀. Wọ́n ti fẹ́ fún mi lóye bẹ́ẹ̀, gbogbo yín lè máa tẹ̀lé mi o. Mo ò fẹ́ gbọ́ o, mo ò gbọ́ pa, mo ò gbọ́ po lóhùn òkè. I no hear wetin devil talk. Ayin àáyá mo ti sọ bídèmí, ìjọ kan ní ṣòkòtò ẹ máa là níbi tó ti ń fò. Ó máa wọ ṣòkòtò á fún pápápápápá, á tún wá máa fò. Ṣé ń gbọ́ mi? Gbogbo wa la rí nǹkan tí ọmọge Ṣáídà ṣe àbárí. To hear is woman, to forgive is divine. Kò sẹ́ni tó ní kó ti torí pé ó ju ìwòwò ẹ̀ sí ọkọ lọ́kọ, kò sẹ́ni tó ní kó kú, àdẹ̀wò ìṣẹ̀ kó kú. A kàn láti sọ ọ̀rọ̀ yẹn because tàbá ní a support ẹ̀, tí gbogbo wa sọ pé ta bẹ̀rẹ̀ sí ní celebrate ẹ̀, kí là ń sọ fáwọn ọmọlẹ́yìn wa tó ń bọ̀? Kí là ń sọ fáwọn next generation pé ìwòwò yín da láti jù sọ́kùnrin kò bá nǹkan kan dé? Nǹkan tí àwa yóò ṣe ní máa yé máa sọ̀rọ̀ nìyẹn. Ò bá jẹ́ ìyá mi, ò bá jábúrò mi, if you do wrong, I will call you out. I don't lick asses, but that is not the bone of contention. Bone of contention wá ni pé nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọmọge Ṣáídà ó wá lọ sí party, ó wá lọ jó party, ó lọ jó wájú Wàsíù. Wàsíù, ẹ bọ́ síbí báyìí. Wàsíù wá fẹ́ kọrin fún Ṣáídà. Ṣé ń gbọ́ mi? Ó wá ń kọ, èmi ò ń gbọ́rin Wàsíù, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. Ó fẹ́ kọrin fún Ṣáídà, ẹ máa gbọ́ o. Ó wá ń kọ, ẹ rán mi létí orin yẹn, ẹ jọ̀ọ́. Wọ́n pè yín, wọ́n fẹ́ rajà, ẹ̀ṣọ́ gbà yín o. Kálukú ló ní tiẹ̀ lára. Ṣẹ́yìn tó fẹ́ fi jàwùjalẹ̀ ni Wàsíù? Ṣẹ́yìn tó fẹ́ fi jàwùjalẹ̀ ni? Advice wo lẹ fẹ́ fún wọn? Wọ́n níyànjú wòwò sọ́kùnrin, ẹ wọ́n ṣe kálukú ló ní tiẹ̀ lára. Gbogbo wa kọ́ là ń ju ìwòwò sọ́kùnrin. Wàsíù Àyìndé, make it make sense. I am not putting allegedly. Àbí ẹ wo fídíò yẹn ni? I don't promote nonsense. That is why I didn't put that video on my page. Ẹ gbọ́ mi ṣá. A sọ pé kó kọrin ọ̀fọ̀ fún ọmọge Ṣáídà. Ọmọge Ṣáídà ó lè lọ jó ń bẹ̀ yẹn. Orin tí mo expect kí Wàsíù kọ, kó fi advice obìnrin ni. Ẹ̀yin ọmọge ìwòyí ooo, ẹ̀yin ọmọge ìwòyí ooo, mi ní kó kọrin arò, ohùn mi lè jó ohun arò, mi lóhùn ni. Pardon my bad voice. Ẹ̀yin ọmọge ìwòyí ooo, ọkùnrin ò ṣe é gbójúlé o, ọkùnrin ò ṣe é gbójúlé. Yéjú kò tẹ̀ ní sọ pé yéjú ò sọkùnrin kò tó. Ẹ mọ̀, ọmọge Ṣáídà tí ń jó wájú ẹ̀. Ọmọge Ṣáídà o, mo bá ẹ yọ̀ o.
Gbogbo àkólú ẹ lọ́lọ́run máa dá padà o. Ṣùgbọ́n nísìnyí nísìnyí, ọmọge Ṣáídá, ẹ̀yin ọmọge ìwòyí o, ẹ̀yin ọmọge ìwòyí o, gbogbo àwọn ọkùnrin tẹ̀ ń wòyí o, ẹ má trust wa o, ẹ má trust wa. Ẹ get, use your platform positively, allegedly, without allegedly. Mi fẹ́ jọ queen of allegedly. Ẹ get ẹ ni. Èmi expect kí Wàsíù fi orin yẹn ń jọ yẹn kó fi advice àwa obìnrin, because àwọn Wàsíù ló wà ní town, àwọn ló máa ń mọ báwọn ọkùnrin yẹn ṣe máa ń cross fuck. Ó wá ń ṣe kálukú ló ní tirẹ̀. Ẹ ọmọge Ṣáídá sọ pé pọ̀ Wàsíù, ó pọ̀ ẹnu, ó pọ̀ ẹnu yín. Bó tẹ̀ jẹ́ pé àwọn ọmọ yín, mo like wọn. Ẹ má bínú, gbogbo ẹ̀yin ọmọ Wàsíù, daddy kọjá yìí wọn. Ṣẹ́yìn ta fẹ́ fi dá Àwùjalẹ̀ ni ẹnukẹ́ni kí gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú Òde kọ́ máa ju òwò síra wọn ni. Ẹ gbọ́ mi ṣá, wọ́n máa ń ṣe ọmọge Ṣáídá, kálukú ló ní tirẹ̀ lára níbi tó ti já òfò ènìyàn níṣẹ̀lẹ̀ ẹ̀rọ aṣọ yìí níbi tó gbogbo wa kọ́ la ń ju òwò sọkùnrin. Point of correction, gbogbo wa kọ́ la ń ju òwò sọkùnrin sà. Ẹ má kọ owó orin yẹn mọ́. Mi ní kẹ́ bú, mi ní kẹ́ castigate ẹ. She needs to come out, fine, yeah, she needs to come out. That is not the end of the world. But kí ló fa kálukú ló ní òbò mi? Gbogbo èèyàn kan ló ní òbò lọ́wọ́ ọkùnrin. No that and no peace. Ex Àwùjalẹ̀, èmi náà wọ́n pé mo nice. Ṣe bẹ́ẹ̀ ní kí n wá síta, mo dẹ̀ wá tánsìn, ẹ̀ tún ní kí n máa wọlé lọ. Ṣé kàkẹ́ ẹ̀ ń díẹ̀? Ṣé kàkẹ́ ẹ̀ ń díẹ̀? Mo ti sọ pé mi ní sọ̀rọ̀ nípa ti Ṣáídà yẹn o. Ṣé ń gbọ́ mi? Ẹ wá mọ̀ nǹkan tó bí mi nú. Ṣé ẹ mọ̀ bàbá kan báyìí tó ṣorí bí apẹtẹ apẹtẹ irú báyìí? Bàbá yẹn ló ń tẹ̀lé governor Abẹ́òkúta àbí governor Ogun State tẹ́lẹ̀. Bàbá yẹn ṣe fraud ní Amẹ́ríkà. Ó ṣe fraud of almost £300 million. Ẹ bá mi rántí bọ̀bọ́ yẹn. Oh, ẹ rántí bọ̀bọ́ yẹn fún mi. Bọ̀bọ́ yẹn ṣe fraud. Bọ̀bọ́ yẹn ní PA ìkànnì àwọn governor yẹn. Ẹ rántí bọ̀bọ́ yìí. Oh, ẹ bá mi wá bọ̀bọ́ yẹn. Ẹ mọ bọ̀bọ́ yẹn? Abídèmí, thank you. Bídèmí ni bọ̀bọ́ Abídèmí. Mo ò fà allegedly sí. I remove the allegedly. Ṣé ń gbọ́ mi? Mo ò fẹ́ sọ̀rọ̀ ọmọge Ṣáídà yẹn kọ́ má sọ pé àṣẹ Bukky dẹ̀ fẹ́ jẹ́ kó kú ni. But ṣé mo nǹkan tí mo ṣe wá sọ̀rọ̀ ọmọge Ṣáídà ń sìn tí mo ti wá fi sọ ilé Wàsíù ti sọ the pattern. Wàsíù is not preaching moral when singing. He's good. Don't take that away from him. Take your flowers. Then lower flower fún wọn. Take your flowers. Daddy mi, take your flowers. Thank you. Special assistant to Ogun State Governor. His name is Abidemi. He was detained in America for 5 years. Bidemi Rufai, thank you. He has finished his serve. Ó ti serve tán. Ó wá lọ sí birthday kan tí Wàsíù ṣe ní Nàìjíríà. Ó lọ sí party kan. Orí stage ló ti lọ kí Wàsíù. Bó ṣe dọ̀bálẹ̀ fún Wàsíù báyìí, Wàsíù bẹ̀rẹ̀ sí ní praise ẹni. Wọn ò tí ì rí nǹkan kan. Wọn ò tí ì rí nǹkan. Ah! Justice for America. Wàsíù is Fuji musician of particular concern. Ẹ má jẹ́ sọ̀rọ̀ Wàsíù ju bí àwọn ló ṣe máa bá mi bẹ Lẹ́gùṣì. Daddy mi, advice ni o. Àbí mo ti sọ̀rọ̀ jù? Ìtọ́rọ ọmọ náà là ń rán sí náà. Àwọn màlúù yìí máa bá mi bẹ Lẹ́gùṣì. This is my flowers. Daddy mi, take your flowers. Kí ló mọ̀ mi sọ̀rọ̀ yìí náà? Ẹ kọ́ lọ.
Elegushi, my friend, Elegushi. Màá bá Elegushi sọ̀rọ̀ fún ara mi. Ó ti ẹ̀dá mi mo yìí ní fóònù PA tó pè mí jọ yẹn. I'll put a call across to him. Put me on Elegushi. Elegushi, beautiful Elegushi. No, no chicks again. No chicks. No chicks. Ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, morals wo ni? Ṣé tí Wàsíù bá di Àwùjalẹ̀, ṣé bó ṣe máa encourage fraud, a máa encourage kó máa ju òwò sọkùnrin? Ṣé gbogbo nǹkan tó fẹ́? Ẹ̀yin ará Ìjẹ̀bú Òde, this is a call for cry, call for help. Bó tẹ̀ jẹ́ pé mọ̀lájẹ́ ni mí, abẹ́ẹ̀gbọ́n ni mo ní mi ìfẹ́ sọ̀rọ̀ sáì, ṣùgbọ́n ìgbà tó tún wá ṣe fún Bídèmí, mi ní kó castigate Bídèmí, ó lè wá sórí stage yẹn, ah, káàbọ̀ kíní kan tún fi kó fi platform yẹn kó fi preach fáwọn tó yìí ń wò láti lọ ṣe fraud lamẹ́ríkà. Kò yẹ yín, Wàsíù mà ṣe bẹ́ẹ̀. Káàbọ̀, orin tó ń kọ nìyẹn. Káàbọ̀, káàbọ̀, jẹ́ tuntun ló ṣe báyìí. Káàbọ̀, káàbọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lanu, káàbọ̀. Ó sì ń ṣe, ó máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ, ó máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Èmi ó máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ, ó máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Ah, daddy mi, ṣó wá dá kí n translate orin yẹn, kí n send ẹ̀ sí Trump? Eléyìí tó lè sọ pé Amẹ́ríkà ti fagilé visa yìí, ṣó dá kí n mú orin yẹn, kémi kí n translate ẹ̀, kí n send ẹ̀ sí Trump? Kí lè fi page yín promote? Ó dàbí kọ́ ní Beyonce lọ kọrin bì kan, kí Puff Daddy wá lọ bẹ̀ lọ́jọ́, kó wá máa ní, "Puff Daddy o, oil tó ń lò yẹn, máa lò ó lọ." Ó máa boycott ẹ̀ ni. But because Nigeria support nonsense, mo ráwọn èèyàn, àwọn non-entities, àwọn daft cons, mo rí wọn tó sọ pé ṣèbó ti serve term ẹ̀. Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? Use your platform positively if you have a big one, larger audience. Ẹ̀yin ará Ìjẹ̀bú Òde sẹ́, ṣé ẹ tẹ́ fẹ́ fi ṣàwùjalẹ̀ ni? Ẹ̀kọ́ ìgbó gbogbo àwọn tó ti lọ ń Jẹ̀bú Òde, gbogbo àwọn tẹ́tí fi pè, tẹ́tí fòrò lérò, gbogbo wọn ní Nàìjíríà ní Wàsíù máa pè padà wá sínú ìlú. Ìlú ò wá ní tùbà, kò ní túṣẹ. Allegedly, mo yọ allegedly yẹn, daddy yìí. Òótọ́ rò ní ká má sọ ìyẹn lọ bẹ́ẹ̀. Ta lẹjọ́ tún kàn?
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.